Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Minus one pẹ̀lú ìbò yẹn tó fàgọ́ ò tiẹ̀ ní rẹ̀ lára, kò dàbí ẹni wípé ó ṣe jingle, kò dàbí ẹni pé ó campaign, you understand? Ṣe ni Babangida dédé jáde, ló dédé make announcement ní Ibrahim Major, the retired Major General Ibrahim Babangida yìí ló ní the election of June 12 of 1919 had been annulled. Ibẹ̀ láti kọ́kọ́ gbọ́ òyìnbó annulment. Babangida annul ìbò tí gbogbo Nàìjíríà dì. Kí ló ṣẹlẹ̀? Kí là ń gbọ́? Kí ló fa annulment? Kí ló fà á? Ṣé kò free? Ṣé kò fẹ́ ẹ̀ ni? Ṣùgbọ́n sẹ́yìn náà mọ̀ pé nígbà yẹn, ayé ológun, ayé ológun, ta ló tó gbéná kojú ewùrà, àbí ta ló tó gbéná kojú ológun? Àmọ́ a ní àwọn kan tó gbóyà ńgbà yẹn. A ní Fẹlá Aníkúlápó Kútì. Bó tiẹ̀ jẹ́ wípé Fẹlá Aníkúlápó Kútì ò fẹ́ràn Abíọ́lá, I must clarify that, kò fẹ́ràn bàbá Ọbásanjọ́ náà, you understand, based on history. Ṣùgbọ́n nígbà yẹn, a ní Fẹlá Aníkúlápó, a ní bàbá Gani Fáwẹ́hìnmí. Níbo làwọn Fálànà wà ń bẹ̀ ńgbà? Níbo náà wà? Àwọn wo? Àwọn àti tani àti tani níwájú tani àti tani? Nígbà yẹn, Nigeria Labour Congress leaders, wọn ò tí ì wà compromised. NLC, wọn ò ní gbà bó ṣe ń gbé wọn náà tì mọ́ wọn lé náà gbé wọn lẹ̀. NURTW, kì í ṣe president ló yan NURTW leader nísìn, kì í ṣe ìsìn tó yẹ wípé president ló máa yan olórí àwọn awakọ̀. Nígbà yẹn, they were independent bodies. Pẹ̀lú bí ìlú ṣe le tó, tí ológun tó ń gbé èèyàn, you understand, tó ń gbé èèyàn, tó ń ṣe, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Gbogbo àwọn òṣìṣẹ́ go on strike. Gbogbo àwọn òṣìṣẹ́, wọ́n go on strike. Wọ́n ní, "We want Abiola." Ìgbà yẹn ni IBB must go, Babangida must go. Ló bá di woro sí woro, ó di protest. Protest tá à ń sọ yìí, ah, ẹni orí yọ ó dilé. Àwọn èèyàn balẹ̀ jẹ́, wọ́n bọ̀nà jẹ́. Ẹni tó kú kú, ẹni tó lọ sọ́hún náà, ẹni tó lọ sẹ́wọ̀n lọ sẹ́wọ̀n, you understand? Ẹni tó lọ sẹ́wọ̀n lọ sẹ́wọ̀n. Everybody di woro sí woro. Babangida bá yarí, àwọn ọmọ Nàìjíríà náà bá jingiri. Ó lóun ò ní fún wa lódìdí, àwa náà láwa ò ní ìgbà lábọ̀. Ìyà tó jẹ mí lásìkò yẹn ni wípé no work, no pay. Gbogbo àwọn òṣìṣẹ́ Nàìjíríà, wọ́n da iṣẹ́ sílẹ̀. Babangida ní tán bá ti, kí náà pè é, tí wọn bá ti lọ ibi iṣẹ́, wọn ò ní san salary. Wọ́n ṣòkú Babangida nígbà tó wà láàyè, wọ́n gbé pósí Babangida nígbà tó wà láàyè. Tán bá ti ń gbé pósí, tán bá ti ń riot, àwọn kill and go àtúndé. Kill and go là ń pè wọ́n gbà yẹn. Àwọn bí àwọn Operation Sweep, Operation Kill and Go là ń pè wọ́n gbà yẹn. Ẹni tán bá ti rí, wọ́n á gbé, wọ́n shoot ọmọ ẹlòmíì, mọ́tò ta ọmọ ẹlòmíì pa. Àwọn kan wà tí wọ́n kó lọ dè ní tá a mọ̀ bóyá wọ́n kú nígbà. Thank you, Àkàndé Adéwálé. NANS, àwọn Nigerian student kínní, àwọn ẹgbẹ́ àwọn Nigerian student NANS, àwọn náà sọ wípé àwọn ò ní gbà. Ó wá di pay as you work. Ebi ń papa ará ìlú, ara ni ará ìlú. Babangida kọ̀, kò announce June 12. Babangida kọ̀, Kò fi ìjọba sílẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Mo nídìí àti momi ọ̀rọ̀ yìí gbomi mú. Àwọn ọmọ secondary school ńkọ́? Àwọn ọmọ secondary school ńkọ́? Babangida ló bẹ̀rẹ̀ irú ẹ̀ nílẹ̀ yìí. Ẹ wá máa wo bọ́n ṣe ń arrest, illegal arrest. Kí ló wá ṣẹlẹ̀ nígbà tí ìlú gbóná? Ajakara Abacha àbí ajakara Babangida, àwọn èèyàn máa ṣọ òkú Babangida láì tí ì kú, you understand? Nígbà tó wáyá tí ìlú le, tí gbogbo nǹkan bàjẹ́, Babangida ò ní option, you understand? Babangida ò ní option, ó lóun step aside. Mo sọ̀rọ̀ step aside, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ̀ tún mọ̀ step aside tó ẹ̀ mọ̀ bí tí step aside ti wá. Ẹni èmi ni mo sọ wípé mo fẹ́ step aside. Ṣé ìwọ tó ò tiẹ̀ mọ̀ ohun tó originate stepping aside ló ń bá mi argue lórí ọ̀rọ̀ Nàìjíríà? Ah, you understand? Ó lóun step aside, ó gbéjọba lé Ṣónẹ́kàn lọ́wọ́, interim government. Ah, Babangida ti develop so many vocabulary o. Ọdún ẹ̀ náà ní decree 419 ti jáde o. Ìgbà yẹn ni wàhálà 419 tó wá di bí ẹni wípé stylishly wọ́n legalize jìbìtì tó máa ní iṣẹ́ ọpọlọ ni wọ́n ń ṣe. Ìgbà yẹn ni 419 wá pọ̀. Ẹlòmíì ò mọ ibi tí wọ́n ti originate 419. Decree Babangida kan ní Nigeria constitution kan ní 419, you understand? Ẹ má jà lọ síbẹ̀ yẹn. Babangida ló step aside. Babangida ló step aside. Wọ́n wá fi ìjọba interim. Vocabulary pọ̀ dáadáa nígbà yẹn. Abakẹ́sà sọ́rẹ́ o. Wọ́n bá fi ìjọba fìdí ẹ́ Ṣónẹ́kàn, ns Ṣónẹ́kàn, wọ́n bá fìdí gẹ́gẹ́wú sórí àga ìjọba fìdí ẹ́. Wọ́n ló máa wà níbẹ̀ tí wọ́n fi máa ànáàtì Abíọ́lá. Òun ló máa gbé ìjọba Fábíọ́lá, òun ló máa ṣe kinní kan Fábíọ́lá, òun ló máa ṣe. Mi rò pé fìdí ẹ lo oṣù kan àbọ̀sẹ̀ 2. Ẹ rán mi létí, ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, ọ̀sẹ̀ 2 ní àbóṣù kan. Torí ẹ kàn ń gbọ́ 419 ní 419 ní is a constitution regarding crime. Bẹ́ẹ̀ ni constitution yẹn dàbí ìgbà tó bá support àwọn oníjìbìtì. After 3 months, ẹnìkan, èwo ni kí n wá gbọ́? Ẹnìkan ní 3 months, ẹnìkan ní 8 months. Èwo ni? Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ jàre. Ta ló rántí oye oṣù tí ìjọba fìdí ẹ lò? Ẹnìkan ẹ Alabama ní 3 months. Sherifat Malik, 3 months. Ok, ẹja 3 months lójú mi bí ọ̀sẹ̀ 2, nítorí màá yẹn ò pẹ́ lórí ẹ̀. Bí ìjọba Abacha, a lè pè yẹn ní kù bí ìgbà tó bá kàn sọ pé wò dìde bẹ́ẹ̀ yẹn, ó yá bọ́tà. Bẹ́ẹ̀ ni kù yẹn ṣe rí. Akàndéédé gbọ́, "Fellow Nigeria, this is my General Abacha. You am now the president, the end of date." Bí Abacha, Ibrahim Babangida's boy. If you want to know about Abacha, lọ wá ìwé bàbá Ọbásanjọ́, bàbá Ọbásanjọ́ tó kọ ní Nàìjíríà at 50 tí wọ́n jẹ́ kó tà. Wàá mọ bí Abacha ṣe jẹ́ ọmọ Babangida. Iṣẹ́ ọwọ́ Babangida òun ni Abacha. Abacha has always been a sadist. Everybody knows him in barracks. Kò mọ̀jú ọtí, sìgá àti obìnrin. He is only happy nígbà tí wọ́n bá rí ẹ̀jẹ̀ àbí tí èèyàn kan bá ṣèṣe àbí téèyàn kan bá kú miserably. Everybody ní Dodan Barrack máa ń sá fún ni. Babangida nìkan ló súnmọ́.
Ọbásanjọ́ jẹ́ ká mọ̀ wípé òun lòún ṣe believe Babangida nígbà tó péré ẹ̀ ní evil genius, tó ṣe rò wípé Abacha sì máa save òun, tó dẹ̀ máa loyal sí òun. Àwọn ọmọ bó ṣe rí ọjọ́ iwájú, you understand? Abacha gorí ìjọba, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní sọ fún Abacha ní ìsìn, Babangida ti step aside, kò lóun hand over, ẹ ti lé Ernest Shonekan. Abacha, báwa declare Abiola as the winner of June 12, 1993 election. Kàn bá wa ṣe kó gbé ìjọba lẹ̀ fún democratic elected government. Do you understand? Eré la pè é, bíríbíríbírí. Àwọn àgbà Yorùbá tá a fọkàn tán gbà yẹn, àwọn bàbá Olúfẹ́lọ, àwọn bàbá Olúfàlàyé, àwọn kí lorúkọ bàbá tó ṣẹ̀ṣẹ̀ kú yìí, àwọn bàbá Adams, kí náà pé bàbá tó ti kú tipẹ́ yìí, ṣé Abrahams, bàbá Abrahams, oh, ẹ máa rán mi létí, Abrahams Adésànyà, Jákàndé, Ajásin, Adébánjọ, àdàfún yín, gbogbo wọn la rò wípé ni wọ́n ń bá wa sáré wípé kíjọba alágbádá, à ń pè níjọba alágbádá ńgbà yẹn, kó wá sí ayé, kí wọ́n declare Abiola as the winner. Àmẹ́ni tó lọ advice Abiola náà, àwọn kan ti sọ fún pé kó kúrò nílùú, kó travel. Ó dàbẹ́ ni pé ó travel, ó tún padà wá. Àmẹ́ni tó lọ sí lọ́nà, torí that was a big mistake on the part of Abiola too, bó ṣe lọ declare ara ẹ̀. Bẹ́ẹ̀ ni Ayọ̀ Adébánjọ, bó ṣe lọ declare ara ẹ̀ as the winner of 1993 June 12 election, which is very very unconstitutional, torí mi ò ní parọ́ fún yín o. It was very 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 unconstitutional. Ló bá di gálò náà bá gbé. Gbígbé tán gbé, ó dinú jail. Wọ́n bẹ̀bẹ̀ fún bail rẹ̀, wọ́n ṣe gbogbo rẹ̀, wọ́n ní kán bail ẹ̀, wọ́n ní ṣùgbọ́n kó má jẹ́ kí ó fi ìlú lẹ̀. The funniest thing ni IG, ta ló lè rán mi létí IG ìgbà yẹn? Miraculously, he went missing. Ẹni tó yẹ kó túlẹ̀, kó sign kíní ẹ̀, òun náà went missing. The Inspector General of Police there then, ó go missing. Abiola fúnra ẹ̀ wá sọ wípé òun gan ò ní lọ, bóyá ó suspect pé tóun bá lọ, wọ́n máa pa òun tóun bá jáde síta, until tán bá declare òun as the winner of June 12 23 election. Bá a ṣe wọ̀ nìyẹn, 1993 election. Mi kò ń ṣe Kùmásí, kò ń ṣe Kùmásí, kí lorúkọ máa ní IG yìí? Bí eré bí eré ló bá di wàhálà. Major General Oladipo Diya was second in command as a Yoruba man to Abacha then. Àwọn Afẹ́nifẹ́re, àwọn àgbààgbà Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ fún Ọládìpọ̀ Díyà wípé Ọlọ́run ò ní dáríjì ẹ́, nítorí Yorùbá ni Ọlọ́run ṣe fi ẹ́ sí ipò yẹn tó jẹ́ second in command to Abacha. You understand? Tó jẹ́ second in command to Abacha, lo ọ́fíìsì ẹ láti influence Okiro, thank you. Lo ọ́fíìsì ẹ láti influence Abacha láti release Abiola, kó dẹ̀ gbé ìjọba fún. Ṣèbẹ́yìn lẹ rán Major, ṣèbẹ́yìn lẹ rán Díyà níṣẹ́, ẹ̀yin Yorùbá, ẹ̀yin àgbààgbà Yorùbá, ṣèbẹ́yìn lẹ sọ fún Díyà ń pé torí àwa Yorùbá lọ́lọ́run ṣe fi ṣe sẹ́kọ̀ọ́ ní Abacha ṣe favour ẹ̀.
Tó fi di second in command. Ṣebí nígbà tí Abacha bẹ̀rẹ̀ sí ní rí wípé loyalty Díyà ti wà shaking, ó ti wà in the interest of the Yorùbás, ni wọ́n lo Bámàyí láti fi set Díyà up. There was a coup plot, but it was a setup láti bring Díyà down. Bámàyí was the masterminder. He called for the coup plot and assured Diya of his support. Not knowing wípé Bámàyí ó gbé recorder sí àyà, ó record wọn, ó dẹ̀ ń sọ fún Abacha ọjọ́ tó máa gbé Díyà. Abdulkareem, Major General Abdulkareem Ọlá, Abdulkareem Adisa náà wà ń bẹ̀, Tajudeen Ọlárẹ̀wájú, gbogbo àwọn tó lẹ́nu tán lẹ́nu nínú military tó jẹ́ ọmọ Yorùbá, you understand, tó jẹ́ military tó jẹ́ lẹ́nu lẹ́nu nínú ọmọ Yorùbá, Abacha round wọn up. They are coup plotters. Major General Diya was brave enough to have said, to have asked.